Kéré o, mo tún kí yín ní gbogbo tí ẹ ti ń láǹfààní láti wo ìkànnì yìí. Ẹ tún káàbọ̀ sórí ìkànnì yìí pẹ̀lú ọmọ yín tí ẹ nífẹ̀ẹ́, tóun náà ṣe bẹ́ẹ̀ tó fẹ́ yín dáadáa, bàbá kéde yín náà tún ni o. Ẹ tún jẹ́ ká tún ṣe bẹ́ẹ̀ ká tún wo àwọn ọ̀rọ̀ kan tó ti ń lọ lọ́tún, tó ti ń lọ lọ́sìn, tó ti ń fa àríwòye lọ́tún, tó ti ń fa àríwòye lọ́sìn. Ọ̀rọ̀ tó kàn èmi, tó kàn yín, tó kàn gbogbo lápapọ̀. Lóní bàbá pa, ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ ká wo ọ̀rọ̀ kan tó ti ń lọ lọ́tún lọ́sìn. Ó ní ẹ kọ́ bí wọ́n ṣe ń ja karate, taekwondo pẹ̀lú judo. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o. Wọ́n ní ẹni tó jẹ́ olórí ọ̀gá ìdáàbòbò orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn General Christopher Musa, ló sọ̀rọ̀ ìdí mímọ̀ ní ọjọ́ Àlàmísì tó kọjá lọ nígbà tí bàbá yìí ń farahàn lórí ètò máwòmáwòrán kan pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pẹ̀lú bí ètò kò sí ààbò lọ́tùn, kò sáàbò lósì, bó ṣe ń peléke sí lójoojúmọ́, pé àsìkò tá a wà yìí, a nílò láti kọ́ àwọn bí wọ́n ṣe ń dáàbò bo ara ẹni pẹ̀lú àwọn ìjà yìí, ìyẹn taekwondo, judo àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, láti lè fi máa dáàbò bo ara wa nígbà tá a bá wà nínú ewu. Ó ní èyí lè ṣe kókó fún wa bí a ṣe ń kọ́ bá a ti ń wa ọkọ̀, tá a ṣe ń kọ́ bá a ti ń wẹ̀ nínú ẹja. Bàbá yìí tẹ̀síwájú, wọ́n sọ̀rọ̀, wọ́n ní tẹ́ bá ní kẹ́ wo orílẹ̀-èdè Yúróòpù dáadáa, ìyẹn ilẹ̀ Yúróòpù, wọ́n ní kò sí èèyàn kan, àbí ìbáà ṣe ọmọdé, ìbáà jẹ́ àgbàlagbà, tí kò tíì kọ́ nípa bí wọ́n ṣe ń wẹ̀, pàápàá jùlọ nígbà tí ẹ̀kún omi tó bá dé. Wọ́n ní ilé náà ó ṣe pàtàkì, ó ṣe kókó fún àwọn orílẹ̀-èdè Nàìjíríà. Bàbá yìí tún tẹ̀síwájú, wọ́n sọ̀rọ̀, wọ́n ní àjọ tó ń rí sí ìsìnrú ilẹ̀ wa, ìyẹn NYSC, tó yẹ kó mú ọ̀rọ̀ yìí lókùnkúndùn fún àwọn ọ̀dọ́ wa pé tẹ bá ti wá láti wá gba sẹ̀tífíkẹ́ẹ̀tì yín, bẹ́ẹ̀ ni, àbí nígbà tẹ bá wà ní àgọ́ ibi tó ń kó àwọn agùnbánirọ̀ wá sí, ló yẹ kán ti máa fún wọn lẹ́ẹ̀kọ́ ẹ̀. Wọ́n ní ṣùgbọ́n ojú ohun tó ṣe ni láàánú pé àjọ yìí kò kọ́ àwọn ọ̀dọ́ yìí láti mọ bí wọ́n ṣe ń ja taekwondo, judo àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀rọ̀ yìí náà ló ti wá fa àríwòye lọ́kùnrin lọ́kọ̀ lọ́sí. Ọ̀pọ̀lọpọ̀ tiẹ̀ sọ pé ṣé lójú ló ti máa ja taekwondo àbí gédé. Ẹ̀yin aráalé, kí làríwòye yẹn? Kò tún ní jù báyìí lọ lábala yìí títí dìgbà míì tí a tún máa láǹfààní láti pàdé. Eré àtayọ̀ kò ní ọ̀nà ìdẹ̀rẹ̀ kankan. Bàbá kéde ló sọ pé ire o.